Láìsàn kankan fún mi. Ta ló fẹ́ gbọ́rọ̀ ẹ̀? Ṣé bóbìnrin lèmi náà? Mi ò ní gbọ́ anything tẹ́ fẹ́ sọ.
Ká má parọ́, nǹkan tó ṣe òkú tí ẹ ká tó.
Mommy, is daddy a kidnapper?
Idiot.
Ẹ ń yìnbọn, ẹ jalè, ẹ nàkúrẹ́sì, ta ló kọ́ yín lólè?
Come on.
A ti gba gbogbo necessary statement lẹ́nu Miss Ikeoluwa.
Okay.
Ẹ àmọ́ ọ̀rẹ́, ṣòro ẹjọ́ ò kì í jẹ́jọ́ ẹni ká máa mọ̀ dá o. Ìwọ náà kí ló ń fìbọn ṣe?
Kí nìdí tó yẹ pé o ṣẹ̀ṣẹ̀ ń wẹ̀ láti àárọ̀?
Mo ń ṣiṣẹ́ ilé ni, so mo yẹ clean tí mo ṣe everything tán, mo ní kí n sáré lọ clean up kí n má máa rùn pa ẹ́ tó bá dé.
Ibi táwọn ò tí wọlé sí. Ẹni fẹ́ kọ́ lẹ́ẹ̀kì, fẹ́ kọ́ lẹ́ẹ̀kì, fẹ́ kọ́ lẹ́ẹ̀kì, fẹ́ kọ́ lẹ́ẹ̀kì wá.
Máa kọ̀ tẹ́yọ̀ bá ní mi ní kan lójú, máa kọ̀ lẹ́yìn.
Kí ló dé, ta ló ń pè mí ní gbèjègbèjọ?
Èmi ni mò ń pè ẹ́ láàjì dòdòdòdòdòdò, ọwọ́ pa ẹsẹ̀ pa.
Ó padà sí ipò ńlá.
Èmi gan tí mo mú ẹ wọlé tó jẹ́ pé mi ni àtọ̀nà ẹ débẹ̀, wọn ò fi lọ̀ mí.
Nítorí pójú ẹ̀ fọ́.
Èmi afọ́jú.
Ọ̀tọ̀tọ̀tọ̀tọ̀ nítorí Ọlọ́run, ṣábà mi kìlọ̀ fún wọn. Kìlọ̀ fún wọn kọ́ má wá sínú ilé yìí mọ́.
Ìkúlẹ̀ kan níwà, ó fi ohùn lẹ̀ fẹ́ mi. Ó rò pé wọ́n ti lọ. Èmi ganu sẹ́nu ọ̀nà ọ̀bẹ̀ yẹn ni. Ìwà alábòsí ọmọ yìí, ó dúdú tinútinú tẹ̀dọ̀tẹ̀dọ̀.
Ilẹ̀kùn tó fẹ́ ṣí yẹn afágbára wọ̀ ni.
Ọ̀run gan àfagbára wọ̀ ni.
Tọ́lá ni o. Wà wá lọ lè jíṣẹ́ mi fún Abímbọ́lá wa yìí. Wà á ní mo sọ wípé bí kò bá ti padà níbi wíwá ọ̀nà kàtàkàtà bó ṣe fẹ́ wọ yàrá tí ò gbọ́ ìwé ẹ̀, Abímbọ́lá máa bá ara ẹ̀ níbi tí kò fẹ́.
Ilẹ̀kùn tẹ́yìn fẹ́ ní ẹ fẹ́ kọ̀ ní tipátipá yẹn. Tí ẹ bá kọ̀ àjùlọ ọ̀hún lẹ ti máa bára yín.
Máa tẹ gbogbo yín rìn ni.
Sórí kò yé ìwọ ni. Sórí ayé tí àwa wà yìí, ayé àìyé ni fún àwọn tó wà lórí ilẹ̀ ayé, torí pé ayé tiwa ìdìdí ló jẹ́, kò yé wọn rárá, kò sì lè yé wọn. Ó ṣókùnkùn, ó ṣókùnkùn, ó ṣókùnkùn.
Ọ̀rẹ́ mi, ó ti sú mi. Kò tó oúnjẹ ayé lọ́hùn yẹn, ó fi èmi lẹ̀ nìkan síbí pẹ̀lú àwọn ọmọ púpọ̀.
Àsìkò tó lóun máa dé á tó dé, wọ́n kàn ní sùúrù á tó dé.
Èsúrú wo ni kò ní? Ó yẹ kó ti dé lóòótọ́. Ó kọ̀, ó takú sọ̀hún.
Ó kàn ń ṣe pàpà pòpòpòpòpò. Oúnjẹ gbádùn lọ́hùn ó fi wọlé ń bí.
Àdá gbé, àdá fà, àdá jẹ pẹ̀lú ọmọ rẹpẹtẹ kò tó wá ń jayé lọ́hùn.
So mo ti ní pé kó mú favourite ẹ wá. So,
Olumide, I am not here for drink. Please. Jọ ní sùúrù, kí ló ṣẹlẹ̀ gangan náà? I am tired. I am tired of these old excuses. See, uncle mi ti sọ wípé ká mú date wedding and before the year runs out. So, nǹkan tí mo wá bẹ̀ fún ni pé ká ṣe wedding. Ah, gbogbo wa sọ fún mi pé ẹ ò fẹ́ fọwọ́ kàn mí, ò fẹ́ kó jẹ́ alẹ́ ọjọ́ ìgbéyàwó. Ọjọ́ wo gangan ni o fẹ́ ṣe wedding yẹn náà? Ọjọ́ wo ló fẹ́ fọwọ́ kàn mí? Ara mi ń béèrè fún ọmọdé, ara mi ni mí. Please, the only thing I want you to do is just to tell me ọjọ́ ta fẹ́ ṣe wedding and kí ọdún yìí tó parí ni mo fẹ́. So jẹ́ kí n mọ̀.
okay, Ọlọ́run kọ́ wa mọ̀.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe kí ni? Eléyìí ò ṣe wípé Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Àwa gọ́gọ́ la máa kọ́ kọ́ra mọ̀ ṣe kọ́lọ́run tó kọ́ wa. Ìwọ gọ́gọ́ ló máa sọ pé ọjọ́ báyìí la fẹ́ ṣe wedding. Sọ fún mi, ṣé November àbí December? Ọdún yìí ló gbúdọ̀ jẹ́ o.
Yes, ọdún náà ló máa jẹ́, just like I said, Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe.
Okay. So when? November or December?
Any of the two.
Kì í ṣe any of the two, ìwọ gọ́gọ́ ló máa mú. Kò tiẹ̀ sí wàhálà, èmi ti mú November ni.
Oh,
Kò lọ fáwọn ẹbí ẹ̀ 22.
22.
Yes. Màmá ní o lè fọwọ́ kàn mí ẹ̀ tá bá má rí. Jẹ́ ká má rí kò fọwọ́ kàn mí. Àṣì mi láṣọ wò. Kí ló ṣẹlẹ̀? Ṣé mo sọ fún ẹ pé mo abstain ni? Ah. Ọmọdé ara mi ni mí o.
Okay,
Mi mọ anything. I am done talking.
you don't want to?
Wò pé wọ́n lé sọ fún ọ̀pọ̀ tí mú date wedding.
Damn. What's this? Oh, is this not too big? Oh.
Bó ṣe kó rí nìyẹn. Sórí ó méjì òun lobìnrin fẹ́. Sórí ó alákọ̀ọ́kọ́, àpò ṣòkòtò ló wà.
That's money.
That is money.
Oh,
Ṣó wá rí ó ẹlẹ́ẹ̀kejì, abẹ́ ṣòkòtò ló wà. Léléyìí tó ń wò yìí tí mo máa fi ṣiṣẹ́ yẹn.
I can see. So huge. Ah, ah. Oh, only if you handle me with care.
Má worry, mo máa handle it with care.
Oh.
Mo mọ̀ nǹkan tó ń ṣe ẹ́. Sórí àwọn kan wà tó jẹ́ pé nǹkan tí wọ́n fún wọn kò jù chíńchín ní báyìí lọ, bọ̀ wọ́n máa fi ń balẹ̀ jẹ́ ni.
Mm-hmm.
Ṣùgbọ́n àwa kan wà tó jẹ́ pé Ọlọ́run yọ̀ǹda kíní fún wa.
I can see, I can see.
Àwa máa fi ń tún lé ṣe ni.
Ah.
Bó ṣe wò tó ṣe huge tó yẹn, bẹ́ẹ̀ náà ni màá fi tún lé yẹn ṣe.
You máa wound me. Ah.
Ah, mo ti sọ fún ẹ náà, màá rọra ṣe jẹ́jẹ́ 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 ni.
Máa wound me.
Hmm?
Mo sọ bẹ́ẹ̀.
Yeah, come to Papa.
So, really? Ṣé ti come ni? Ah, ah.
No, mi ò tí come, mi ò tí actually dé, but nǹkan tó ṣẹlẹ̀ ni pé, maybe the stress. Oh, nǹkan tí wàá ṣe, ìwọ kò fọwọ́ ra mi lára, fọwọ́ ra mi lára bẹ́ẹ̀ yẹn, kò fọwọ́ ra mi lára, ẹ kò ẹ fọwọ́ ra mi lára bóyá.
Okay. Don't worry, don't worry. I'm here for you today, break. Don't worry. Ah.
Yes, yeah. Maybe you should bite my nipple.
Ah.
Yeah.
Oh.
Oh, nǹkan. Máa continue láti máa ṣe bẹ́ẹ̀, o lè ṣe fún bí 2 to 3 hours. Yes.
2 to 3 hours? Why?
Má worry, tó bá jẹ́ tówó ni màá fi kún owó ẹ.
Ẹ máa sanwó mi times 3.
Tó bá jẹ́ pé ọkàn náà mo lè ṣe láàárọ̀ ọ̀la kó tó lọ.
Sure.
Ó lè bẹ̀rẹ̀ láti ṣé wàá gbé sẹ́nu?
Okay.
Erectile dysfunction ló ń ṣe ẹ́. Ẹni tó lọ bá therapist yẹ, kí ló sọ fún ẹ?
The same thing tó ń sọ iná lòun náà sọ. When I went to see the therapist, nǹkan tó ń sọ iná lòun náà sọ pé erectile dysfunction ló ń ṣe mí and all of that. And I'm like, no, Pé I know what is wrong with me, kò ń ṣe erectile dysfunction, because wọ́n pé erectile dysfunction ni, I have a doctor friend tó ti prescribe àwọn oògùn tí máa lò fún mi. Gbogbo àwọn medications yẹn dẹ̀ ni mò ń lò tí mo follow, gbogbo prescriptions yẹn pátápátá ni mo follow. Mo dẹ̀ ti lo oògùn yẹn, yet náà lélẹ̀ kò sí changes, kò sí anything and all of that. And the next thing they will tell me is that maybe due to mental stress or that urge of, oh, I want to, like me, I'm being anxious and all that, like anxiety. And I'm like, no, it's not like maybe I'm anxious or something. Maybe that urge of I want to do it, I want to do it, ló ṣe mí. Because kò ṣe bí pé kò dúró rárá. Okay, tí máa wọ́n mọ́ báyìí, ó máa dúró gbàm. Ṣé kò tí mo sọ yẹ?
Ó yé mi.
But in the process, ó kàn máa wálẹ̀ boom. Láì ṣe pé bí pé mo ejaculate or something. Ó mọ̀ pé ìgbà mìíràn ó tẹ̀lé sọ pé okay, maybe premature ejaculation or something, maybe oh, due to pé bí pé mo, but I won't ejaculate, I won't do anything.
Sure, come, yeah.
Ó kàn máa wálẹ̀ bẹ́ẹ̀ ni gbàm.
Sórí, ní sùúrù fúnra ẹ̀. But ṣorógùn tí mo fún ẹ yẹn, process ni, máa lo. Tó bá máa lo bí fún 6 months, máa tún wá mi tó tún máa wà powerful jù yẹn lọ.
Henry, for how long am I going to continue with this prescription of medication and all of that?
It is going to work.
No, it is. I'm not sure this is going to work. You don't get it. Now let me tell you where the problem is.
Okay.
Tudun.
Yeah.
Ó wà lọ́rùn mi nípa marriage. Wípé we should get married, we should get married, we should get married. And you know why? Because èmi àti Túndùn ò tí ì ṣe nǹkan kan rí. Yes, àti ṣe kankan. Because anytime tá bá ti wà papọ̀ báyìí, tó bá ti di pé kí abẹ́rù lẹ̀ fúnra wa báyìí, I was just like, no, maybe I can't do that now. It's against my religion and all of that. Not until our wedding night. Now, kò ń ṣe bẹ́ẹ̀ pò nìkan ló wá gbé pressure lé mi lórí o. Her uncle is putting pressure on us.
Wow.
Because ìyẹn sọ pé kí ni reason tá a ṣe tí marry? Wípé okay, tó bá yẹ pé owó ni, oh, he's ready to even finance the whole wedding and all of that.
Really? You want to sponsor the wedding?
He wants to sponsor the wedding. But can't wait to fẹ́ sponsor wedding.
Ha.
Like, you know her uncle now.
Mommy.
Her uncle is like my backbone. Gbogbo àwọn iṣẹ́ tí mo gbà mo ṣe kankan is the uncle and all of that. So kí wàá ní màá ṣe sọ wípé kí ní aláàárẹ̀ mi àti mo mọ̀ pé okay, tí ẹ pé kí ní ọ̀ṣẹ́ kí n ti bá gbóbìnrin sílé, gbogbo wedding tí mò ń parọ́ mọ́ pé torí pé àti ìṣe wedding nígbà tó bá wà into marriage tó wáyé kọkùnrin máa ṣojúṣe tọkùnrin wà lè perform duty ẹ̀ nínú ilé as a man.
Problem máa wà. Sórí ọ̀rẹ́, I'm a medical doctor, yeah? But there are so many ways we can follow aside from being medical. Situation that wà yìí, o máa ní láti pè mọ́mì. Sórí àwọn kan wà níbílẹ̀, nǹkan kan wà tó yẹ kó lè mú ẹ lọ ìbílẹ̀ tó máa bá ẹ lò tó jẹ́ pé òun ló máa jẹ́ solution, because you have been using drug and I cannot let you do something bad.
So nǹkan tó ń sọ fún mi sìn ni pé kí n sọ fún mọ́mí nípa nǹkan tó ń ṣe mí.
Yes, now.
How am I gonna put it to her? How am I gonna say it? No, how am I gonna say it? You know, African mothers and their drama and all that. Tí n bá sọ fún mọ́ sí mi sìn pé nǹkan bá bàbá ló ṣe mí, bẹ́ẹ̀ ló máa pẹ́ pé mo gbé o, ayé tí ń ṣe mí and all of that. You know, they can be so dramatic.
I understand, my friend.
I do not want such drama.
Òkú ò lè fara pamọ́ fẹ́ni tó máa wẹ̀. She's your mother, àwọn ló bí ẹ. You shouldn't be scared to talk to her. Tell her.
It's like you're not getting me. It is not like I am scared to talk to her, but how am I going to put it? Like, as grown as I am, like I cannot perform the way.
I don't. You just put it anyhow to her. Trust me, she might be the only solution we are having now. Just put it to her. Tell her the problem we are having. Then we should see what will happen. By then, you know, stop me now. Màá sì kọ ohun ògùn yẹn fún ẹ o. Wàá sì máa lo gbogbo ẹ̀ papọ̀. Ká tó gbígbà díẹ̀, mọ́mí náà bá nǹkan tó bá máa ṣe, there will be a solution.
Okay.
So that you won't lose children. I don't want you to have a problem with her uncle.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹ̀dá, mẹ́wàá ń ṣẹlẹ̀ o.
Thank you. Màámi, iná ń jó lọ́fọ̀ amùkòkò mi. Ó wá kọ́ ẹni tó fẹ́ bá mi bomi pa.
Olúmídé, ńjọ́ wo ló di apá òwe àti atúwèé of Africa? Ohun tó bá fẹ́ sọ ni kó sọ tààrà, má fòwe bá mi sọ̀rọ̀, jẹ́ kí n gbọ́ ẹ yé, ṣàlàyé ara ẹ̀. Ọ̀rọ̀ ń tóbi títí ká fọ̀bẹ bù. Bó bá ti rí ni kó wí o, mò ń gbọ́ ẹ.
Màámi, mi ò tiẹ̀ mọ ẹni tí mo fẹ́ fi sọ.
Sọ̀rọ̀. Bẹ̀rẹ̀ láti ibì kan. Kò yẹ kó farapamọ́ fún mi. Túraká, mo fẹ́ gbọ́rọ̀ ẹnu ẹ̀. Ṣó o kì í gbọ́ tán máa ń sọ wípé lẹ́yìn Ọlọ́run, òbí èèyàn ló tún kù? Èmi ni mo bí ẹ̀. Alágàtà wo ló tún wà? Iye kan alábàáwọn wa ò jù báyìí lọ.
Má farapamọ́ fún mi, ọkọ mi, sọ̀rọ̀. O ti ń dáyà já mi bó ṣe ń ṣe yìí.
Oh yeah, okay. Mami, àní nǹkan ọmọkùnrin mi ò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́.
Ṣé kìí ṣe pé ó kú ráúráú?
Rárá màmí, kò ń ṣe pé mi ń ṣòkòbó.
Ò ṣe.
Mi ń ṣòkòbó màmí. Ó máa ń ṣe, ó máa ń bó ṣe pé ó máa ń gbéra bó ṣe yẹ kó gbéra.
Báwo ló ṣe ń ṣe?
Ṣùgbọ́n tó bá ti di àsìkò tó yẹ kí n súnmọ́ obìnrin báyìí, á kàn wálẹ̀ ni.
Mo gbé, mo gbé, mo gbé, mo gbé, mo ti rà lẹ́gbẹ̀ẹ́.
Màmí, bí mo ṣe wà yìí, mi tí mú obìnrin, mi ń bóbìnrin lájọṣepọ̀ rí.
Ọlọ́mọdé, ó ti pa mí.
Màá.
Ó dẹ̀ dákẹ́, ó gbé léyìí máa ra, ó sọ̀rọ̀ látijọ́ yìí.
Ojú ló ń tì mí, mi mọ bí mo ṣe fẹ́ sọ ni.
Ojú kí ló tì èmi wá jẹ́ bí girlfriend yẹ? Èmi kọ́ ni yẹ ni, èmi tí mo dẹ̀ jẹ́ ní ẹ lórí, tí mo wẹ̀ ẹ́ láti kékeré, ṣé mi mọ bó ṣe ń rí ni? Owó tí mo dẹ̀ ti ń sọ wípé ìwọ yìí nìkan lọ́lọ́run yọ̀ǹda fún mi pé ìwọ ló dẹ̀ máa yín ilẹ̀ yẹpẹyẹpẹ, ṣé bó ṣe máa yín ilẹ̀ náà lélẹ̀?
Òun náà ló jẹ́ kí wá bá yín. Òun náà ló jẹ́ kí wá bá yín because ẹ wo àsìkò àti fẹ́yàwó ti tó bọ̀, báwo mo fẹ́ gbóbìnrin sílé tí màmá sọ yìí pé kínní.
Láti gbà wo ló ti wá ṣàkíyèsí ilé báyìí?
Màmí, àtìgbà tí ó ti di pé mo ti ní girlfriend náà ni. So tí n bá ti sọ pé gbogbo àwọn obìnrin bá ṣàtúbà tí bá sọ pé mo fẹ́ alcohol ẹ̀ nà ó máa ṣe báyìí tẹ́lẹ̀ ò bọ̀ tó bá ti di pé mo fẹ́ súnmọ́ obìnrin alcohol.
Àwọn yóò dé sọ̀rọ̀.
Nǹkan tó tẹ̀ wá ṣẹlẹ̀ ń sìn ni pé ọmọ tèmi àti ẹjọ́ ń fẹ́ra tí mo fẹ́ fẹ́ sílé, àjọ ní nǹkan kan papọ̀ rí.
Ó dẹ̀ wú ẹ lọ.
Inú mo máa ń sọ fún pé sí ò gbà mí láyè ni.
Tá lẹ́sí ẹ̀yẹ tẹ́ ń bá káàkiri. Ìwọ náà ti sọ̀rọ̀ ẹ̀dà àwọn aráàlú ọ̀hún tí wọ́n máa ní odijọ́ marriage kan tó ṣe. Irọ́ ńlá ló wà bẹ́ẹ̀. N tó yẹ ká ẹ ti gbọ́ra yín wò bẹ́ẹ̀ mọ̀ bóyá ẹ̀ ń tó fẹ́ leléyìí, bóyá òun gan-an kò lè ṣe dáadáa lórí bẹ́ẹ̀dì wọ́n gan-an báyìí. Ah! Mo gbé ọmọ ìpa mi.
Màmí, torí gbígbọ́wò yẹn náà nítorí àṣírí ti fẹ́ tú báyìí, màmí mi nǹkan tá fẹ́ ṣe.
Yẹ́! Mo ṣe sí mo ṣe lẹ́yà ooo, kí ni mo fẹ́ ṣe báyìí tó dẹ̀ mọ̀ pé mi ò mọ bó ṣe ń yajú lé kiri. Ah! Ta ni máa fi lè, ta ni máa fi lọ tí wọn ò ní máa sọ káàkiri? Ọ̀rọ̀ tí ò ṣe tú síta lélẹ́yìí o.
Mo ṣe jẹ́ ìyá mi lọ ṣe.
Èwo nú àwọn ọ̀rẹ́ mi lẹ́nu ẹ̀ bò tó mo lè sọ fún ọ? Ó ti dà. Màá wá èyí tí ó wúlò nù wọn tí màá lọ sọ fún. Ibi tó ń gbà yọ sí mi yóò dá torí mo mọ̀ pé Ọlọ́run ò ṣe bí. Iṣẹ́ ọwọ́ Ọlọ́run kọ́ lélẹ̀, èèyàn ní, èèyàn ní, èèyàn ní. Kò burú. Màá wá ìtẹnu ẹ̀ bónú àwọn ọ̀rẹ́ mi. Tá a bá ṣe ọ̀rọ̀ lọ́sibítù dé kọ́kọ́ lọ ilé yìí o.
Nítorí ayé létí o, ayé létí
Ẹ náà mo ṣe wá bá yín náà mo ṣe wá bá yín.
Olómìdé pa mí,
o.
Màmí.
Olómìdé láti jó ìyá.
Àmọ́ ìtọ́ bá wáyé nínú ọ̀rọ̀ náà kún gbọ́.
Ó ní ìbéèrè yìí o, ìyá wa, ohun gbogbo tó ti sùn bọ̀ ní tún béèrè fún yìí o. Ohun gbogbo tó ti ní ní tún ń wá kiri o. Ó ní ìbéèrè yìí, Ifá yìí ní ẹni tí níre owó, ó ti níre ajé, ó ti níre ọmọ, ó ti níre aya, ó sì níre gbogbo tó yẹ kọkùnrin ní. Ẹ rọ́nà tààrà tí Ifá fi wí bẹ́ẹ̀ bí.
Ẹ wo bàbá, ọ̀nà àti níyàwó la bá wà.
Ẹ wo ìyá wa, tí Ifá yìí bá jáde síyàn, ó ti níyàwó, ó sì ti bímọ, òun ni kó sọnù. Ifá kì í purọ́, òun oníbèrè ni kó sọnù fúnra rẹ̀.
Ọ̀dà kò burú, bó bá ṣáà ṣe jẹ́ àtúnyọ̀jú sí iṣẹ́.
Ẹ jọ̀ọ́, kí lẹ rí sí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ? Because báwo lèèyàn ṣe máa sọ fún mi pé mo ti marry, pé mo ti bímọ?
Kí ni mo fẹ́ rí sí? Sọ̀rí pọ́rọ̀ wa ti gba sùúrù báyìí. Wo ọ̀rọ̀ wa dàbí afọ́jú tí ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe kíni tó ní kí ẹni tí ó ríran kó máa tẹ̀lé afọ́jú kó máa mú rìn káàkiri. Ṣé àwọn ò tí rí mọ̀ pé bàbá tá a wá báyìí afọ́jú ni? Àwa kẹ́ni alájú wa kan gbọ̀dọ̀ kan gbọ̀dọ̀ kalẹ̀, àní kó máa mú wa rìn. Tó bá dẹ̀ rọ́ọ̀rẹ́ mi tó júwèé bíi fún, ó ní kíni ológbóná ń yọrùkú ni. Ó ní kódà oúnjẹ tí èèyàn bá jẹ sùn lálẹ́ àná á sọ fún ẹ.
Kí ni mò ń bá ká mọ mí? Mi ò ń tójú wọlé ń tó dé lónìí kó wá rí òun. Ńgbà bá gbẹ́yọkọ débẹ̀ wọ́n á fi 25 kún un.
Àbí?
Ó kò lè. A máa tún lọ bá ọ̀rẹ́ mi tó tún júwe ibì kan fún wa.
Okay.
Ó wà ní tìbí ibẹ̀ yẹn. Ó ní bí àwọn eléyìnbó ní tó máa fi àwọn nǹkan ìbò mú mọ́ra wọn tí gbogbo ẹ̀ ṣáà máa ń jọ. Ó ní ká tó lọ wo ibẹ̀ náà. Mo ní ká kọ́kọ́ wá bí ni ká tó lọ ilé eléyìnbó. Ó ti dandan a máa délé eléyìnbó báyìí.
But ẹ fi pé ilé ìtẹ̀sán yẹn náà lélẹ̀ tó ń ṣe pé wọ́n máa tún sọ nǹkan tí wọ́n rí tó máa sọ pé ẹnìkan ṣe kinní kan.
Ìwọ ló ń sọ báyìí. Wọ́n ní bí náà bá ti tàn lára ẹjọ́ ń tán lè kọ́ náà àtúgbòrìn ni yẹ ká tún wá kúrin ẹsẹ̀ wa. Ó yá ó yá ó yá ó yá.
Ẹ kú ìjókòó lẹ́ẹ̀kan sí i.
Yes, sir.
Gbogbo àlàyé yín ló yé mi. Ó yé mi yéké yéké. Mo fẹ́ kó mọ̀ wípé tó bá rí ẹnìkan tó bá sọ fún ẹ wípé oníbàtà ń jẹ̀dá, ènìyàn ò parọ́. Tó bá sì tún rí ẹni tó ní oníbàtà ò jẹ ìdá, ó rí sọ, òun náà ò parọ́. Láti tànmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí, ìdá ni ó wà lójú ìlú bàtà tí oníbàtà fi ń pawó jẹun.
Oh, I see. Oh, no, I get it.
Tá a bá sì tún rí ẹni tó sọ wípé oníbàtà kì í jẹ ìdá, òun náà ò parọ́, ó rí sọ. Nítorí pé oníbàtà kò kó ìdá sẹ́nu kó máa jẹ.
Oh,
Tó túmọ̀ sí wípé ẹni tí ó sọ wípé o ti níyàwó, o ti bímọ, kò purọ́.
I see. Oh.
Ìwọ náà tí o fà kíkọ́rí pé o ò níyàwó dípò pé o bímọ, o ò purọ́. Sórí mi tó ń wò yìí, mo wá ìmọ̀, mo sì rí mọ̀. Gbogbo ẹ̀sìn tó wà ní ilẹ̀ aláwọ̀ funfun àti tó wà ní ilẹ̀ aláwọ̀ dúdú ni mo bá wọn lọ́wọ́ sí. Buddhism, Judaism, Baha'i, Hare Krishna, Shinto, Eckankar, and so on and so forth. So wá rí bí mo ṣe wà yìí, ojú kẹta mi ó ríran ju ojú méjì tó ń wò ń ta ẹ lọ. Ojú kẹta, the inner eye, ojú inú. Bí mo ṣe wà yìí, láì kó 16 kí n dà, láì sán ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀, láì wo mi inú gbá, láì bá ọ̀sán yìí sọ̀rọ̀, mo lè sọ tí èèyàn máa jẹ́ nílé ayé. Àgàgà kí n tún wá wo àtẹ́lẹwọ́ rẹ̀. Show me your palm. Your left palm. Left. Mm-hmm. You see? You see? Sórí àwọn làkọ̀ kan tí Elédùà kọ sí àtẹ́lẹwọ́ rẹ̀, tí mo bá wò ó, mo lè sọ ìrìn àjò rẹ lórí ilẹ̀ ayé. Kódà mo lè sọ iye ọdún tó máa súnmọ́ kó tó jáde láyé. I'm a palmist. Ìmọ̀ tí mò ń sọ yìí náà ń pè ní chiromancy or palmistry. Tó bá rú ẹ lójú, lọ check ẹ lórí Google. Ní báyìí, èmi náà ń fìdí rẹ̀ múlẹ̀ fún ẹ wípé o ti níyàwó, o sì ti bímọ. Kì í tún wá ṣe ọmọ kan, méjì tàbí mẹ́ta.
Sir, I have never been married before.
Wow. You are married, but you are not aware because of this material body. Yes.
Sọ̀rọ̀ ṣé nǹkan tó máa ń ṣe mí lélẹ̀?
Kódà, òmùfẹ́ mọ́jú.
Mo fẹ́ mọ̀jú. Well, what does that mean?
You made love overnight.
With who? With who? Mi ò níyàwó sá. Like, it's not kò ṣe kí ní gan dèpò pé mi ò níyàwó, mi ò fẹ́ yàwó. Báwo?
Tí ò bá dá ẹyin lójú, màá fún un ní nǹkan kan, á lò ó, á wá ròyìn fún ẹ. Ẹ wàá padà wá bá mi.
Mídé.
Màá kò yé mi náà.
Olólùfẹ́ Kàtá. Kàtí, kòtó, kòtẹ́, kòtí, kòtà àtàwọn ọmọ rẹ̀ tó kù. Gbogbo wa là ń ṣàfẹ́rí rẹ̀. Ó ṣe wá takú sí ilé ayé kòtókòtó yìí níbi tí ohun gbogbo kì í ti tó wọn. Ó ṣe é ṣe kíá kó jù ẹ́ sínú kòtò kó lè wá bá èmi Kàtá aya rẹ̀.
Kàtá, ó ti yé mi. Ìgbà tí mo rí ẹ ń sìn, ó jẹ́ kí n mọ ibi tí mo ti ń bọ̀, ibi tí mo wà àti ibi tó yẹ kí n lọ. Ṣùgbọ́n jọ̀ọ́, fún mi nígbà díẹ̀ tí ẹ fẹ́ mi náà lásìkò àti ààyè láti ṣe nǹkan tó ń ṣe nílé ayé, kí n bá wọn fẹ́yàwó, kí n bá wọn bímọ, kí n bá wọn gbélé ayé ṣe ohun rere tí wọ́n ń gbélé ayé ṣe.
Kòtó. Ìwọ fẹ́ àyè, kò sáàyè. Kòtó, tí ìwọ bá ti gbàgbé àdéhùn tó ṣe, n ó rán ẹ létí.
Kòtò olólùfẹ́ mi.
Kàtá.
Ó ń ṣe mí bíi pé kó má lọ sáyé ọ̀hún.
Olólùfẹ́ mi, tí n bá lọ ìní pẹ́ dé. Mo kàn fẹ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé tiwọn ni.
Ìmọ̀ bó ṣe ń ṣe mí. Ọ̀rẹ́ mi, Kòtó mà lóun sì ń lọ sílé ayé ọ̀hún.
Fílẹ̀ jó lọ.
Àbí ṣé bí mo kàn fẹ́ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé tiwọn ń bẹ̀ ọ́ ni? Màá lọ wéré, màá dé wàrà, mo ti dé tán.
Tó ti gbọ́, ó lóun kàn fẹ́ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ayé tiwọn ni. Fílẹ̀ jó lọ.
Kòtó olólùfẹ́ mi, má fojú mi sọ́nà o.
Kàtá, ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ gan ni. Ìní fojú rẹ sọ́nà, jẹ́ n tètè lọ kí n lè tètè dé. Mo nífẹ̀ẹ́ rẹ.
Èmi náà nífẹ̀ẹ́ rẹ.
Ẹ ṣe jẹ́jẹ́ o. Olólùfẹ́ mi.
So, ṣó ti wá rántí báyìí? Bẹ́ẹ̀ dẹ̀ ni aṣẹ̀dá tó dá ohun rírí àti ohun àìrí, tó dá àwọn ẹbọra inú igi àti àwọn tinú omi, tó dá àwọn àlùjọ̀nú àti màláíkà. Ó fẹ́ràn nǹkan lọ́pọ̀lọpọ̀. Òun ni ká mú àdéhùn ṣẹ. Kó bá lè rí ojú rere gbà. Tó bá ti kú nílé ayé tí wọ́n bí tó kúrò, tó wá padà sílé ayé tiwa, tó tún wá kú nílé ayé tiwa, tó wá padà lọ sọ́dọ̀ ẹni tó dá ọ. Kó bá lè rí ojú rere gbà, wàá nílò láti mú àdéhùn ẹ̀ ṣẹ.
Ṣebí torí ẹ̀ náà ni Elédùmarè ṣe ṣe àforíjì.
Torí tí a bá má déhùn ṣe báyìí, a dẹ̀ lè tọrọ àforíjì lọ́dọ̀ Elédùà kó foríjì wá. Kàtá, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ tẹ́lẹ̀, jọ fún mi nígbà díẹ̀. Jẹ́ kí n ṣe nǹkan tó ń ṣe nílé ayé ń bí. Jẹ́ kí n bá wọn fẹ́ yàwó, kí n bá wọn bímọ, kémi náà gbélé ayé yìí ṣe gbogbo nǹkan rere tí wọ́n ń ṣe nínú ilé ayé yìí. Ó mọ̀ nǹkan, fún mi nígbà díẹ̀, kò fún mi ní bí 90 ọdún. Jọ̀ọ́, ó dà, wo ti rárá mọ́ mi lára, wo ti rere, wo ti rùrù, wo ti rírí, wo ti rẹ̀rẹ̀, wo ti rọ̀rọ̀ mọ́ mi lára.
Kò tó. Kí èmi fún ẹ ní 90 ọdún. Kí èmi máa dá àwọn ọmọ tọ́ a. Kò tó. Mo fẹ́ kó bá mi ṣeré kìndín bọ́ǹdì torí mo fẹ́ràn eré púpọ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá.
Ó fẹ́ jẹ́ ká ṣeré àbí?
Bẹ́ẹ̀ ni.
Ìwọ dẹ̀ lélẹ̀, ara ẹlẹ́dẹ̀ ló ní. Tí n bá bẹ ṣeré ń sìn báyìí, ó tún lè lọ bí kùtù.
Kódà màá tún bí kẹ̀tẹ̀. Ó yá, ó yá, ó yá.
Ká ṣeré.
Ó ṣe, ó ṣe, ẹ̀yin èèyàn ayé kù síbi kan, ẹ̀dá ò mọ ìgbà tá a dáyé, ohun tá ò mọ ìgbà tá a ṣe, kò yẹ kó wà lóhùn ìfàsẹ́yìn o, òkùnkùn láyé lọ́rọ̀ yóò.
Ó ti dẹ̀.
Ó ti dẹ̀ pátápátá.
Ṣé o ti wá gbà báyìí pé o ti níyàwó, o sì ti bímọ rẹpẹtẹ? Kò yé ọ. Obìnrin tó rí òun, òun ni ìyàwó ọ̀run rẹ̀.
Ẹskísà, ìyàwó ọ̀run kẹ̀? Èmi ò gbọ́ rí o pé èèyàn máa ń níyàwó ọ̀run. Ọkọ ọ̀run lèmi máa ń gbọ́.
Bó ṣe wà ń lìkì ní bẹ ní gbàǹjà.
Ẹ wò, ẹ wò, níbi tọ́rọ̀ dé dúró yìí, ìṣẹ̀lẹ̀ máa gbà mí o. Ẹ wo àgbàtọ́ làgbọ̀lẹ̀, bàbá daṣọ fún wa máa pa láàárọ̀ ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo àwọn tẹ́ ẹ pè ní jọ́sìn yẹn, àwọn bíi Ariki Street àtàrí báwo lẹ ṣe pè ní jọ́sìn yẹn, àwọn bíi Iris,
Buddhism, Judaism, Bahai.
Ẹ dẹ́ gbogbo wọn pọ̀, kó bá mi sọ fún ìyàwó tọ̀run yẹn kó dúró sọ̀run o, kó sẹ́ni tó bá jà o, kó dúró sọ̀run, kó máa ṣọ̀run tiẹ̀, kó jẹ́ kí tayé dúró. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ dẹ́dí.
A nílò gbogbo àwọn tó ń dárúkọ ọ̀hún. Àkàrà wo ń pa ló kájú ẹ̀kọ́ gìrì, ká fi yangan sán yangan ló dá yangan lára. African science là á lò.
African science.
Á di ẹrù ẹgbẹ́ fún ọ. Á wàá ṣe iṣẹ́ ìyàwó ọ̀run tó ní kìmí. Á fi gbà nídìí.
Kata, kata, kata.
Gbogbo aráàyè yìí, ẹ kú àpéjọpọ̀ àjọ jẹ́ o. A kú àkójọpọ̀ àjọ jẹ́ o. Ǹjẹ́ bí a bá bi ni náà, ta ni ẹni tó gbé oúnjẹ lẹ̀ fún gbogbo wa o?
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, babaláwo dìdìrìn kan ló di ẹrù fún kòtó ọkọ mi tó wà nílé ayé tiwọn lọ́hùn-ún, ló ní kó fi ránṣẹ́ sí wa ká má dààmú kòtó mọ́ o.
Ẹ nígbà tí dìdìrín ẹ̀ wá gbé eléyìí wá, tá a bá ti jẹ eléyìí tán lónìí, kí ló tún wá fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀?
Kí ni ó tún wá ṣẹlẹ̀ ju pé kí kàtá kó lọ́ọ́ da kòtó láàmú láyé ọ̀hún?
Bẹ́ẹ̀ ni o, ká wá lè gbé pèsè míì wá fún wa, ká lè rí un mú jẹ.
Wo kòkó, pín kínní ìfolúkálùkù ká máa jẹ ká máa yọ̀.
Kòkó, kòkó dúró o. Wò ó, bàbá àwọn ọmọ mi ló fi ẹrù yìí ránṣẹ́ o. Àwọn bisikí àti ẹ̀pà bá ń gbé, àwọn ọmọ mi ló ní, bàbá wọn ló fi ránṣẹ́ sí wọn.
Á ṣàkọ olúkálùkù wa.
Àyè yìí la ó máa gbé, ẹbọra la ó máa jẹ, ọkọ̀run la ó máa jẹ, ayọ̀run la ó máa jẹ, ká máa rí tiwa jẹ, ká máa rí tiwa mu.
Àyè yìí la ó máa gbé, èyí la ó máa gbé, la ó máa jẹ, la ó máa jẹ.
Àyè ẹbọra ẹbọra ká máa rí tiwa jẹ, ká máa rí.
Ó ṣe, ó ṣe, ẹ̀yin èèyàn ayé kù síbi kan, ẹ̀dá ò mọ ìgbà tá a dáyé, ohun tá ò mọ ìgbà tá a ṣe.
Ní báyìí tá a ti gbé gbogbo ìgbésẹ̀ tá a gbé sẹ́yìn,
Kò yẹ kó wá dógún ìfàsẹ́yìn o, òkùnkùn láyé ọ̀rọ̀ yóò, orí ẹni ló lè kó ní ọ̀kàtà.
mo rí i pé mo ní láti ró ẹ lágbára. Tí a bá ṣe oògùn ìkìyà fún èèyàn, ó ní láti ṣe ọkàn akin. Ìbéèrè mi sí ẹ ní ìsìn ni pé ṣé o ti ṣe tán láti ṣe ọkàn akin?
Mo ti ṣetán sà.
Are you sure?
Bẹ́ẹ̀ ni sà. Mo ṣetán láti ṣe ọkàn akin sà.
Dìde sára. Fún mi lọ́wọ́ ẹ. Tẹ.
Yeah. Yeah. Hello? Hello, babe. Má bínú, má bínú. Wo, mo ti fẹ́ débẹ̀. Wo, nǹkan kan ló dá mi dúró jàre, má bínú. Yeah, I will soon be there. I know, but mo ò ní pẹ́ débẹ̀. All right, darling. Okay. All right. Yeah, bye.
You. Mi ò níyàwó ọ̀run, ilé ayé ni mo wà. I do not want to know you. Kí ló ṣẹlẹ̀? Fi mí sílẹ̀ náà. Mi ò lọ sọ́run pẹ̀lú ẹ. I do not want to have anything to do with you. Leave me alone.
Ìwọ, ah, wọ́n ti tàn ẹ́ àbí? Ó rò pé wọ́n ti rú ẹ lágbára. Àti ní ògọ́. Ṣebí ẹni tí wọ́n ń tì ní ògbọ̀n. Ní ìwọ, ó fi mí lẹ̀ sí ọ̀run. Ó wá fẹ́ máa jayé ń bí.
Mo máa gbélé ayé ni, mi ò lọ sọ́run pẹ̀lú ẹ. I don't want to go anywhere with you. Leave me alone. Kàńtà.
Ìwọ ní pé o ò mọ̀ mí.
Mi ò mọ̀ ẹ́.
O ò mọ èmi aya ẹ.
Èmi ò kì í ṣọkọ ẹ o. Mi ò kì í ṣọkọ ẹ o. Ilé ayé ni mo wà o. Ìwọ ló wà lọ́run o. Mi ò mọ̀ ẹ́ rí o. O kì í ṣe ìyàwó mi o.
Wò ó, kára, kùrù, kúrò, gbogbo wa là ń dúró díẹ̀. Tàtí dúró díẹ̀ kó wá bá wa. Ìwọ wá sọ pé ò fẹ́ padà wá mọ́.
I do not want to know you. Mi ò mọ kára, mi ò mọ kóró, mi ò mọ anybody. I do not want to have anything to do with you.
Ọkọ mi, ara mi ti wà lọ́nà. Mo bá dúró síbí wàá máa jẹra ẹ̀ ń yà ni.
Àròsù wo ló wà lọ́nà?
Ara mi ti wà lọ́nà, ọkọ mi.
Are you okay?
Ọkọ mi, máa bọ̀.
Go forbid. I cover my baby. We listen. Mi ò mi kí ni mi ò ní wá mi. Ìwọ ló mọ̀ nǹkan tó ń yú ẹ. Èmi màmá bá rẹ̀ ṣe nǹkan.
Ọkọ mi, tó bá kọ̀ tó bá dúró síbí kò ní ṣiṣẹ́ fẹ́nikẹ́ni tó wà níbí.
Àtàwọn ìwọ ni
Má bọ̀ wá bá mi, ọkọ mi. Má bọ̀.
èmi màmá bá rẹ̀ ṣe nǹkan over my dead body. Mi.
Olumide, I need you to explain this video. Kí ló tó fi ń dá sọ̀rọ̀? Kí ló tó fi ṣe bí wèrè mi báyìí?
Ṣé mo dá sọ̀rọ̀ ni?
So kí wá ló ń ṣe? Tell me, what were you doing in this video?
I was.
You were what? Bó ṣe ń ká ló mọ nǹkan tó fẹ́ sọ. Ó wá ní wọn fún ẹ ṣe jọ, ó ṣe máa fún ẹ ṣẹ́. Ó ṣe máa fún ẹ ṣẹ́, báwo ló ṣe máa rí irú fídíò yìí tó máa fi fún ẹ ṣẹ́? Wọ́n wá sọ fún mi pé tí mo refer sí wọn ní mental problem.
No, nǹkan tó ṣe pé mo fẹ́ explain.
Ó fẹ́ ṣe kí ni?
What was that?
Olumide, explain to me what this is all about.
You cannot understand.
Make me understand. The only thing I want you to do is to tell me what happened here.
That's what I'm trying to do. I'm trying to make you understand what happened in the video. Ah, oh, kata, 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 the fẹ́ báyé mi jẹ́.
Ah. Olumide, are you okay? Kí là ń sọ, kí ló ń sọ? Kí ni ọ̀rọ̀ flu kí ló ní ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ yìí? Kàtà wo lórí tí ló lẹ́kùn máa dá sọ̀rọ̀? Ṣé wọ́n máa jẹ́ kéèyàn dá sọ̀rọ̀ ni?
Did I say kata? Yes. Oh, nǹkan tí mo fẹ́ sọ náà ni pé kàtà ń ṣe mí, like mo ń lọ.
Kàtà ń ṣe ẹ́.
Kàtà yẹn ló ń ṣe mí, so mo wá ń lọ, ìgbà tí mo wá ń lọ, mo wá park, so mo ṣe wá park, mo wá jáde sọ̀kalẹ̀ pé kí n tẹ máa wọ báyìí pé ah, traffic ni òkú then in the process pé maybe I should even that blow that kàtà, so mo wá wọ báyìí pé àti bá débẹ̀ I will just.
What are you saying? What, you're not making sense. Kàtà ń ṣe ẹ́, òun dá sọ̀rọ̀ nu mọ́tò, ó wá dá sọ̀rọ̀ tó wá bọ́ síta, ló wá ń ṣe bí wèrè, ló wá dá sọ̀rọ̀ táwọn èèyàn fi ń rí ẹ, tó fi record ẹ, tó fi social media.
No, I was just okay. Oh, kò lè understand me ni. Oh,
Ó yára mo ń gbọ́ sọ̀rọ̀.
like I should.
Explain báwo ló ṣe ṣe é tí mi fi lè understand.
Okay, so àwọn náà nǹkan tí mo fẹ́, ó ní kí n explain àbí. Mo ṣáà park, mo ìgbà tí mo wá park, mo wá ní pé ah, Olúmídé, Olúmídé, ó ti late, ó ti pẹ́ láti deliver. Mo wá gbà pé àti bá débẹ̀ báwo gan máa ṣe delivery yẹn, so mo wá jáde síta, mo wá sọ pé I will tell them like this by pé ah, traffic ló jẹ́ kí n late o, traffic ló jẹ́ kí n late o.
O jáde kúrò ní mọ́tò ẹ̀.
So
O dá sọ̀rọ̀ tán ní mọ́tò wá fi mọ́tò bọ́ síta.
Mẹ́wàá ṣẹlẹ̀.
Mo jókòó sórí àga olówó, mo wá jọ olówó kí n tiẹ̀ rí bíi ₦1 million báyìí.
Ẹ̀yà má kọ ẹ̀yin wèrè o.
Ìwọ kọ́ la wá, Súlè la bèrè, Súlè la bèrè. Gbọ́wọ́ ẹ̀.
Àti ọjà ìdìgbò mẹ́kùn, adéwọlé rẹ̀ lónìí o.
Haza was the Jamiu.
Agada. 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 Ìfisí àmì bá ẹ̀ ṣeré.
Mo ti ṣiṣẹ́ 60 ọdún ilẹ̀, mo dẹ̀ gbọ́dọ̀ kéré rere.
Tí ẹ bá ń sọ pé owó, owó ló dúró yìí. Súlè of Lẹ́kì, Súlè gbogbo Lẹ́kì ni.
Jésù! Sayati Mutaamulu Mahaka. Mi ò rírú àga yìí rí, àkọ́kọ́ tí màá rí rèé.
Òtúrà rẹ kò lọ́nà ilé ayé, bí wọ́n bá tẹ̀ ọ́ nífá, ìwọ náà túra rẹ tẹ̀ ni.
Ẹ sọ, ẹ má ṣe ọba tẹ.
Kò sí bàbá ńlá fún ẹ tó lè gbàgà ẹ̀.
Gbogbo wa tí mi ò mọ̀ rí.
Mi ò fẹ́ sùn. Ó lè sùn.
Ta ló kọ́ jáwé?
Jáńjálá ni.
Ta ló kọ́ wo egbò?
Alápinni.
Omi lásán ló fún wọn ní.
Mo fẹ́ ṣe ní girlfriend to girlfriend ni mo ti invite ẹni tí ó bá mi ṣe indomie fún wọn. Normal normal, mo lè gbé omi àmàlà kaná yìí tí lè ronú.
Ẹ pẹ̀lẹ́.
So mọ́mí, ẹni tí mo ṣàlàyé fún yín.
Ṣàlàfíà ni.
Àdìgẹ́.
Kò yẹ kí mi lórí ìkúnlẹ̀ gẹ́gẹ́ bí ìyọkọ̀. Kúnlẹ̀ lẹ́kọ̀ọ́ wà láyé. Wà pọ̀ lọ pọ̀ jù. Ilé ọkọ mi, ẹ má dáwọ́ látẹ̀lẹ̀ jókòó. Ẹ mọ́mí àti dáàdì ńkọ́? Wọ́n létí.
Wọ́n
Ó ní wọ́n létí.
Wọ́n ti kú ní ìjẹ́bẹ̀.
Ìyá Rótìmí. Látàárọ̀ mo ti jòkó síta, mo sáwọn pẹ́ wọlé wá. Owó aṣọ mi mo wá gbà. Gbogbo ìmúra yín àti ìwà yín kò jọ mẹ́ni tí ń sin Ọlọ́run. Ẹ kàn gógó ṣé nìkan aṣọ sọ́rùn pé kí gbèsè ní. Èmi ò gbowó tèmi lónìí o.
Ìyá mi kú aláṣọ, ẹ mọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ yìí. Ibà gbàlagbà ni àwọn tó wà lórí ìjókòó yìí, ẹ mójú wọn.
Tí wọ́n gbẹgbẹ mi, kí ló yẹ, kí ló yí wọn tó yẹ mi? Ṣé mo délé wá sọ fún ẹ bí mo ṣe rìnrìn àjò mi? Èwo ló yẹ ń bẹ̀? Èwo nìyí tó ń sọ fún wọn kó yẹ ẹ sí? Abẹ́ta kò ṣọ́ra.
Ó dà, tọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, ẹ̀yin ẹ̀sùn mọ́níjà yín, èmi ò mọ anything.
Ṣé ẹni pé ó gbèsè lẹ́yìn méjèèjì?
Ẹ jọ máa ẹ ló lówó náà.
120,000.
Ok, èmi lè sanwó yẹn fún yín mọ́.
Ọkọ mi, o ṣé, mo dúpẹ́ ọkọ mi. Àmọ́ má san tán lẹ́ẹ̀kan. Fún wọn ní 70 kò fi mi 50.
Ẹ jẹ́ kó sọ tán.
Òní lèmi ó gbowó mi, wọ́n tó ń ṣe gbèsè ní sẹ́ẹ̀nì ọrùn rẹ̀ yìí.
Ṣé ìdáná ọ̀run tọ̀dọ̀ tiẹ̀ náà?
Èwo Ọlọ́run má jẹ́ irọ́ o.
No, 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 this is not nice.
Mo tiẹ̀ ti sanwó ẹ̀ tán.
Ẹ ní kàn mo bá yín mọ́ mi ò ní mo ń bá sọ̀rọ̀ chain tó ní pendant àwìn ni.
Rárá o, èmi lèmi ní pendant mi fúnra mi.
Tó kọjá òye ẹ̀dá mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run bí irú èyí o. Àìbá wọn délé àárọ̀ la fi mọ̀ pé wàhálà ń ṣẹlẹ̀ lágbẹ̀dẹ. Àìmọ̀mọ̀ ẹni tájá jẹ́ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàsán máa.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ help mi dé sàlẹ̀ bẹ́ẹ̀ ni.
Ìsàlẹ̀ ń bẹ̀ yẹn. À ní kọjá junction yẹn àbí? Come in, come in. Ẹ wọlé.
Ayé létí o. Àmọ́ ìtò bá wáyé nínú ọ̀rọ̀ náà kún gbọ́. Ẹ fura o, sọmọ yóò. Torí ó jọ gàtẹ́, ó jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tẹ́lẹ̀. Ó wá ń ṣe gàtẹ́gàtẹ́. Ìṣẹ̀mí ayé kan ń bẹ níbì kan, ẹ fura o. Ìṣẹ̀mí ayé kan ń bẹ níbì kan lábẹ́ ọ̀run. Ó ṣe, ó ṣe, ẹ̀yin èèyàn ayé kù síbì kan, ẹ̀dá ò mọ ìgbà tá a dáyé.
Ṣé ẹ̀dẹ̀ ṣọ́ọ̀kì máa rí ọ̀kadà mi báyìí?
Ẹ máa rí ọ̀kadà mi báyìí.
No problem.
Ó yá, owó mi.
Owó wo ni?
Ah, wetin be owó wo nìyẹn? Owó tó gbé mi sùn láti jọ ìjẹta nǹkan, ṣó ní fún mi lówó ni?
Are you joking?
I'm not joking.
Ah ah. Ṣé o ti ṣe prank ni? Because I don't understand.
Ọ̀gbẹ́ni, fún mi lówó kí n máa bá ti tèmi lọ jàre, ó sàárọ̀ Monday má bọ̀jà jẹ́ fún mi.
Ah ah. Ṣé ìwọ tí mo rí bẹ́ẹ̀ tó ní kí n assist ẹ pé òun yẹn pọ̀? Mo dẹ̀ ọgbẹ́ as a gentleman kí n assist ẹ débi báyìí.
Ta ló ní kó assist òun? Ọ̀gbẹ́ni, fún mi lówó kí n máa bá ti tèmi lọ láti jọ láti weekend mo ti wà pẹ̀lú ẹ, ṣó ní fún mi lówó ni?
You are sick, orí ẹ ti dà. Bọ́lá ní mọ́tò mi jọ.
Ọ̀gbẹ́ni, fún mi lówó jàre.
Bọ́lá ìkú ní mọ́tò mi jàre. Idiot. Slut, aṣẹ́wó. Bọ́lá ní mọ́tò mi. Ẹ bọ́dà mi, á dà fún yín jàre. Arábìnrin ni mo ẹ̀pọ̀ ẹ̀ bẹ́ẹ̀ nísìn, ó dẹ̀ bá mi fa ọ̀rọ̀ owó.
Ta ló help?
Ló bá mi fa
Bá mi sọ̀rọ̀, wọnú mọ́tò bọ́lá bàbá yìí.
No.
Calm down.
Ẹ̀gbọ́n, ẹ ní sùúrù.
Kí ló ṣẹlẹ̀?
Mi ò bá yín fa wàhálà. Èmi help lady yìí ni àbí òde sọ̀rọ̀ táwọn.
Kò máa ṣọwọ́ létí ẹ ni.
Ẹ ṣe máa sanwó létí mi, ẹ má sanwó létí mi.
Bàbá bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀hẹ́, ṣe rí arábìnrin mi ìmọ̀ wọn rí.
Mo ń drive bọ̀ láti ìsàlẹ̀ ń bẹ̀ yẹn lọ́dẹ̀ ni pé kí n jọ̀ tó lọ kí n assist wọn, and as a gentleman mo dẹ̀ assist wọn. Lọ́dẹ̀ change ọ̀rọ̀ fún mi pé ẹ èmi gbọ́n wọn lólóṣó o. Èmi tí wọ́n pé àbí prank ni ọ kámẹ́rà dà, tó bá yẹ pé prank ni kẹ́ ẹ stop ẹ̀ náà, kí lélẹ̀.
Ọ̀gbẹ́ni, no be prank, tẹ́wọ́ ẹ̀ fún Alpha.
Àtijọ́ Friday ni mo ti wà pẹ̀lú nígà yìí o, kó fún mi lówó mi, kò dẹ̀ fún mi lówó mi.
Kí ló ń sọ lẹ́nu tí ò dùn lẹ́nu ẹ̀ náà?
Kí ni mo sọ lẹ́nu kí pé kí ni?
Mo ń gbọ́, èló lówó ẹ̀?
90,000 naira.
90,000 kí ni?
Bàbá yìí.
Sà, ẹni sùn ṣé ọkùnrin ní ọkùnrin lè Máa fún, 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 máa fún.
Mi ò ṣọkùnrin, bàbá fún lówó ẹ̀. Máa gún ẹ o.
Ẹ má gùn, ẹ má gùn, ẹ má gùn, má gùn. Ẹ pa ká ẹ kúrò bá báńkì báńkì.
Yé! Jẹ́jẹ́ bàbá ìkúrò. Kúlẹ̀.
Èmi kọ́, èmi kọ́, mi ṣe kankan.
Láàpùn wíwà.
Má sá.
Àwọn ìyá wèrè ó jọ ẹ̀fún kejì.
Wá sọ̀rọ̀ ẹnu ẹ̀, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Ẹ sà, àgbà fún yín. Mo ń drive bọ̀ jẹ́jẹ́ ara mi ń bẹ̀ yẹn ni. And arábìnrin dẹ̀ sọ pé kí n jọ tó lọ kí n help òun. As a gentleman, mo dẹ̀ help ẹ̀ débi báyìí. Kó ba lè rí báyìí, kó lóhùn yẹn ti pọ̀ jù. Mo dẹ̀ débi báyìí ló dẹ̀ change ọ̀rọ̀ fún mi pé èmi jẹ́ òun lówó, mo gbé òun lólóṣó.
Irọ́ ló ń pa o, àtijọ́ Friday ni mo ti wà pẹ̀lú ẹ o.
Will you keep quiet?
Will you keep quiet what?
Are you okay?
Give me my money.
Gbẹ́nu sọ̀rọ̀ ló ṣògo ó gbádùn ṣá, àbáyé rẹ bàjẹ́. Wá ó dẹ́ lójú pé ó gbẹ lólóṣó. Ó yá wọlé sí mọ́tò. Wọlé síjú ẹ̀ ni. Ó yá lọ sẹ́yìn. Ó yá pé bàbá.
Hello bàbá. Ẹ ọmọ yẹn ó wà nínú mọ́tò ń sìn. Ọmọ tá a fẹ́ lò yẹn gangan gangan. Ẹ ó níwájú ó lẹ́yìn. Ó pé síbẹ̀. A ti ń gbé bọ̀, a ti ń gbé bọ̀.
Sọ fún pé òun náà kọ́ lò ó máa pọ̀ owó gidi o.
Bàbá, ọmọ yìí tẹ bá rí wàláhì ó máa pa owó gidi.
Ó ṣe ìwọ ọmọ tó wà lẹ́yìn ẹ̀ náà máa lò.
Ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má lò mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó sọ pé òun gbé ẹ weekend ni.
Rárá máa kúkú gbé mi ọ̀nà tíjà tí mo ní, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Ṣé ìpè kan ló pa? Ṣé ìpè kan ló pa? Olórí burúkú.
Wọ́n máa fún ẹ móró látẹ̀yìn, olórí burúkú ni ẹ ṣá.
Tó bá ṣílẹ̀kùn.
Ta ló rán ẹṣẹ́ kò ṣílẹ̀kùn? Táà bọ́ọ̀lẹ̀ wèrè kókó fò travel.
Kó ṣe ẹ̀ dànù.
Ó ṣe onírọ̀ wèrè.
Olóṣì, aṣẹ́wó onínàbì.
Àti wọ́n tì ẹ́, ẹ mórí wèrè tẹ́ máa máa ṣe, ó ti yí ẹ.
Mo ní kí n help ẹ ní as a gentleman. Ẹ ṣé gan.
Gentleman man.
Ẹ ṣé gan sir, mo rí
Ní gbogbo èèyàn tó bá rí ni kò máa help o.
Àbí nà.
Ẹ jẹ́ kí n fún yín lówó ẹ ṣàkátà.
Wá stand up lórí burúkú ni
Àwa jọ elébi lójú ẹ̀.
Mo ṣe fẹ́ explain ọ̀rọ̀ yìí fún yín. Ẹ mú dọ́là tẹ́kù fún mi pé kí n save ẹ̀ sínú domiciliary account. Mo kó sínú save mi, and ìgbà tí mo débẹ̀ lára ìgbà tẹ́ tí ń pè mí pé kí n máa bọ̀, mo ṣe òpìà kí wọ́n kàn lọ báǹkì tó wàá bá yín o. Ìgbà tí mo máa kó sínú save, mo lo password mi, èmi mo ti kọ́ mi fúnra mi. Mo débẹ̀ pé kí n ṣí, mo ṣí o fúnra mi. Ìgbà tí mo máa kó dollars yẹn jáde, ó ti wà perforated, like mi eku ti jẹ gbogbo ẹ ti já wẹ́lẹ́wẹ́lẹ́. So ìgbà tẹ́ wá pè mí pé ẹ ṣé mo ti lọ bank, mi fẹ́ sọ fún yín pé mi tẹ̀ tí lọ. Wọ́n pè à ibi tí mo ní náírà sí náà pé sísè mo ní àwọn bundles nínú ilé pé kí n tiẹ̀ lọ kó yẹn kí n kó lọ bàtà tó fi máa convert ẹ̀ má lè san owó tẹ ní kí n san. Ìgbà tí mo máa débi tí mo kó náírà sí náà ni mo rí pé ó dàbí pé wọ́n da bí nǹkan pupa, owó yẹn pupa, bí pé wọ́n dẹ̀jẹ̀ sórí ẹ̀, kò tí ẹ̀ yé mi. Kò dẹ̀ sí pé mo pa ẹran débi pé ìkọ̀kọ̀ kú síbẹ̀. Kò sí eku lèmi náà, kò sí eku ò lè wọnú save náà. So ẹ̀rù ẹ̀lú wá ń bà mí tí mi fi mọ nǹkan tí mo máa ṣe.
What's your name again?
Tunu, sir.
Tunu.
Sir.
Sit down.
Ah.
Jókòó. You know what? I had the premonition pé owó mi tó wà lọ́wọ́ ẹ̀ ó likely kí nǹkan kan ṣe. And that was why I asked you to go and send it into my domiciliary account. Pé nǹkan kí nǹkan tó bá fẹ́ ṣe owó mi, kó kúkú ṣe gbogbo owó tó wà ńbẹ̀.
But how, sir?
Yes. Well, mo fẹ́ pe àkíyèsí ẹ sí nǹkan kan lénìí, and I don't know how you feel about it, but wọ́n náà dẹ̀ ti máa rí àwọn àpẹẹrẹ. Your boyfriend. Mo fúnra wípé boyfriend yẹn ní ẹnìkan tó ń fẹ́ tó jẹ́ alágbára. I'm not saying kó fẹ́ fi ẹ́ lẹ̀ o. No, don't get me wrong. But I'm telling you wípé all this that is happening is not ordinary, and I ara sọ mí, and that is part of the reason tí mo fi sọ wípé owó yẹn o kò kúrò lákàtà ẹ̀.
Olumide.
Yes, and mi mọ̀, but I think you have two options, and ìwọ fúnra rẹ ló máa decide. Is either kó o tẹra mọ́ prayers dáadáa or kó o filẹ̀. Oh, it's hard. It's okay. Go into prayers. Iṣẹ́ pọ̀ fún ẹ láti ṣe nìyẹn. Anyway, guest house ni mo wà. Order fún nǹkan tó bá wù ẹ́ tó bá fẹ́ mu. Anything, anything, just name it.
Oh, okay, sir.
Hmm? Má jẹ́ kí bànújẹ́ dorí àgbà ẹ̀ kodò, àbí kí n sọ pé má jẹ́ kí bànújẹ́ dorí ọmọ kékeré ẹ̀ kodò. Mú nǹkan.
Àìbá wọn délé arọ́ la fi mọ̀ pé wàhálà ń ṣẹlẹ̀ lágbẹ̀dẹ.
Alright? Ohun tẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò. Take care of yourself.
Àìmọ̀mọ̀ ẹni tájá jẹ́ o làjà fi ń gbógun nílẹ̀.
Ah,
Yeah.
yeah.
Inú síta lọ̀rọ̀
Máa rọra ń bẹ̀ yẹn o.
Yes.
ayé. Nítorí ayé létí o.
Ah. Wo eléyìí dáadáa.
This.
How does it look?
It's beautiful. Oh, yeah, oh, nice.
Beautiful. Mo ṣe àkúrà eléyìí ni.
Uncle.
Yes.
Ẹ ṣe rálẹ̀.
Exactly.
Ah, Uncle.
Ìgbà tí mo gbọ́ pé wọ́n ní ilé yìí ó wà ó, wọ́n fẹ́ tà, I just decided on my own pé let me just come around and check it. After ìgbà tí mo dẹ̀ wò, mo rí pé ó taste nǹkan tí mo fẹ́ ni, and I decided to buy it.
Wow. This is nice.
Sórí káà yìí tó ń wò yìí is just one of the cars tí mo ní. Tó o bá kó ọ̀pọ̀ jọ, àkìtàn ló máa jogún ẹgbẹ̀yìn, àbí káwọn tó ń ṣá mọ́tò kan rà lọ́wọ́ ẹ̀ nígbà tó bá ti bá tiẹ̀ lọ. So ilé lára àwọn ilé tí mo kó jọ, mo ní kí n tún fẹ́ lé èkó nígbà tí mo rí pé ó sílẹ̀.
Ah, Uncle, this is really nice. Ah, yes.
Yeah, ó nice àbí? Ẹ jẹ́ ká wọlé kó lọ wọnú ẹ̀.
Ah, Uncle, ẹ̀yin àti.
Ẹ má ì tí wọlé o.
But, auntie, irú manner of approach wo nìyẹn? Tí wọ́n sì jẹ́ pé fẹ́ tọrọ owó, èmi náà mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe ni because dressing yín náà show ẹ̀. But then manner of approach yín ó matter. Ó ní bẹ́ẹ̀ ṣe máa sọ tẹ̀ ṣe máa tọrọ tàdé máa fún yín. Kì í ṣe pé ẹ máa sọ fún wa pé ká má wọlé.
Àbí dóná tó bá jẹ́ pé wo ló fẹ́, ìrí tó rí mi, ṣé mo ju ẹni tó lè fún ẹ lówó?
Ah, kò yé mi o. Ó dẹ̀ ní ká má wọlé.
Àwọn agọ́mọ̀ ń pa àṣẹ̀ṣe.
Hubert ọmọ Àyìnkẹ́.
Eh? Ah, what?
Wọ́n bí ẹ ní
Ẹ mọ̀ wọ́n rí ni.
No.
1970. Èmi ni Kàtá, Ayakoto.
So what?
Ń bọ̀ ń bẹ̀rẹ̀ sí máa ṣe.
Ọ̀rọ̀ kátàkátà ló mú ọkà bàbà dé ẹnu ọkà o.
I don't.
Ọkà kì í jẹ ọkà. Ẹran tó bá jẹ ọkà ni ọkà máa ń jẹ.
Kí ló ń ṣe wọn? Kí ló ń fẹ́?
Ṣebí bàbá ẹ lé mágùn fún màmá ẹ ni. Òun ló dẹ̀ pa lé màmá ẹ.
Mo mọ̀ dá.
Wọ́n mi bá ẹ lẹ́jọ́ rò ó. Ìwọ gangan ni mo bá lẹ́jọ́ rò.
Ẹ fún wọn lówó.
Túndùn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, èmi ni Kàtá, Ayakoto, tí ìwọ ń pè ní Olúmídé.
Èmi mọ̀.
Wá, ṣé gbogbo àjálù tó ń lù bá ọ yìí ṣé kò sún ọ ni?
I don't know her.
Tó o bá fi ọkọ mi lẹ̀, sórí àjálù tó ti rí yìí kékeré ni o, nǹkan á máa jálura wọn fún ẹni.
Èmi mo rí mi mẹ́ni yìí rí ọkọ.
No, come, come, come. Are you sure you know nothing about her?
I don't. Yeah! Uncle mi, uncle.
Wọlé, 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 wọlé.
Yeah, gbà mí o.
Kátó károko káṣùkì káṣùbí eléyìí kátó kárò kátókò kátókò károko káṣùkì káṣùbí eléyìí kátó kárò kátókò kátókò kárò káṣùkì Kàṣùbí. Eléyìí ká tó kárò ká tó kó. Ká tó.
Ẹ̀dùn. Kárí.
Ń bọ̀. Ká tó kó.
Ẹ̀dún, kẹ̀tẹ́ fún kòtó, kẹ̀tẹ́ tuntun.
Kẹ̀tẹ́ kò tó wà ní ayé tiẹ̀, ó ń bóbìnrin sùn, ìwọ wá ń lóyún. Kẹ̀tẹ́ tuntun.
Ẹ́ ó bá mi sùn, kò tó bá mi sùn láyé tiwọn, èmi wá ní kẹ̀tẹ́ tuntun. Ẹ́ tó bá yá, ṣebí kòtó máa padà wá sílùú wa, ó máa wá rí àwọn ọmọ ẹ̀ àti kẹ̀tẹ́ tuntun.
Kò burú, kẹ̀tẹ́ tuntun.
Kẹ̀tẹ́ tuntun.
Fún kòtó.
Fún kòtó.
Ó dáa, kò burú, já lọ. Eléyìí ká tó kárò kàròkó. Kàṣùbí. Eléyìí ká tó kárò.
Kòtó, olólùfẹ́ kàtá. Ṣó mọ̀ pé ọjọ́ lọ́jọ́ ìbí ẹ̀dá, bẹ́ẹ̀ sì ni ọjọ́ lọ́jọ́ ikú ẹ̀dá. Ohun ìbànújẹ́ ló jẹ́ fún ẹ̀dá tó bá mọ òkú tó kú. Àmọ́ ohun ayọ̀ ló jẹ́ fún ẹ̀dá tó bá ṣe rere nígbà tó wà nílé ayé. Kòtó, olólùfẹ́ kàtá, àsìkò ti tó fún ẹ láti kú kó bá lè tẹ̀lé mi lọ sílé ayé tiwa. Mo fẹ́ kó rí bí mo ṣe máa bí ọmọ wa kẹ̀tẹ̀.
Tó bá ṣe wù ẹ́ ni kò ṣe bí kẹ̀tẹ̀, tó bá ṣe wù ẹ́ ni kò ṣe tọ́jú kẹ̀tẹ̀. I do not want to go anywhere with you. Kàtá mi ò lọ.
Kò tó.
Kàtá mi ò lọ.
Kò tó, o máa lọ.
Kàtá mi ò lọ.
Kò tó, o máa lọ.
Kàtá mi ò lọ.
Ó ṣe, ó ṣe, ẹ̀yin èèyàn ayé kù síbi kan, ẹ̀dá ò mọ ìgbà tá a dáyé, ohun tá ò mọ ìgbà tá a ṣe, kò yẹ kó wá dógùn ìfàsẹ́yìn o, òkùnkùn láyé ọ̀rọ̀ yóò, orí ẹni ló lè kó ní ọ̀kàtà.
Tó dùn. Tó dùn. Sórí tí ayé bá ń ṣèyàn, ó lóògùn. Àmọ́ téèyàn bá ń ṣe ara ẹ̀, ìyẹn ló burú jù. Bí ìgbà tí èèyàn rọ́nà ńlẹ̀ tó wá rí igbó, tó wá ní òun fọ̀nà lẹ̀, igbó yẹn lòun fẹ́ tọ̀, pé bóyá Ọlọ́run lè ṣe kóun jánà. Ìgbà wo ló tó fẹ́ jánà? Bí ẹni tó jẹ́ AS tó wá ní ẹ torí ìfẹ́ òun á fẹ́ AS ẹgbẹ́ òun, pé Ọlọ́run lè ṣe é káwọn bí ọmọ rẹ̀. Ọmọ wo ló fẹ́ jáde nínú AS AS tí ò bá ṣe SS? Tó dùn, mo fẹ́ sọ nǹkan kan fún ẹ. Ìwọ àti Olúmídé, mo fẹ́ kó o jáwọ́ nǹkan tó wà láàrin yín. Má jẹ́ kí ìfẹ́ bò ẹ́ lójú débi pé ò ní mọ nǹkan tó ń ṣe.
Uncle.
Hello, how are you? No, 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 sit separately. Jókòó síbẹ̀ yẹn. No, yeah, I prefer you sit there.
Oh,
Yeah.
Yeah, ẹ wá, sir.
You're welcome.
Yeah, thank you, sir. Sir, ẹ má bínú sí mi, sir, pé mo pẹ́ dé, sir. Ẹ̀yin náà understand traffic ló wà, so I know that's not an excuse, but I'm so sorry for coming late, sir.
It's all right. Ọ̀rọ̀ náà là ń sọ tó bá wà lẹ́nu yẹn. Ṣé o mọ̀ pé ẹṣin ó wà lára ẹranko tó lè sáré jù?
Yes.
Àmọ́ ó ní ibi tí ẹṣin máa sáré dé tó máa ti rẹ ẹṣin. Have you ever seen ẹṣin tó sáré 72 hours non-stop tí ò dẹ̀ rẹ̀?
No, I have never experienced such.
Fantastic. So ó ti rẹ̀ mí. Yes. Ó ti rẹ̀ tó dùn. Ó ti rẹ̀ wá.
Sir, I'm kind of confused here, sir. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
You should be. You should be.
And ibi tí mo dẹ̀ ń sọ̀rọ̀ lọ fún ẹni wípé from now on, I don't want you to have anything to do with her.
Kì í ṣe
Whatever ties that is between the two of you, you should cut it.
fẹ́ sáré, ogún ẹsẹ̀ ló ń ṣe ìfàsẹ́yìn fún.
Anyway, ó ti sọ fún mi. Ó ti sọ fún mi wípé ọ̀rọ̀ tó ń pa ọkùnrin àti obìnrin pọ̀ kò tí ì sí láàrin yín.
Ẹṣin tó sáré àsápajúdé, ó ní aré tẹ̀sìn lè sá mọ́.
In other words, it is so easy for the two of you to cut it.
Ọ̀rọ̀ pọ̀ nínú ayé, onílàákàyè èèyàn mi ló yege.
Sherry, I want you to know that I want you to know that I love Olumide and he loves me too.
Ohun tó bá pọ́n jù ẹ dákun kí la ó ṣe sí.
Yes, I love her.
And ẹ mọ̀ wípé relationship máa ní ups and downs.
Yes.
And I can remember when we started dating, tí mo gbàdúrà ń pa wá, wọ́n ní a máa ní àwọn obstacles díẹ̀díẹ̀.
Ara obstacle yẹn ni àǹjọ̀nú tó ń yọ sí wa. Oh, ó ṣókùnkùn sí ẹ, right? Ìwọ ò rárá ayé bá ṣorogún. Ó wá jẹ́ àǹjọ̀nú. Mélòó lára ẹ ná? Kí lọ́jọ́ orí ẹ tó jẹ́ pé láti kékeré ogun àìrí ló fẹ́ máa korí bọ̀? Listen to me. I'm going to tell you this for a fact, and that will be the last time I will tell you this. All the contracts tí mo gbé fún ẹ, I want you to get it done. And after that, nothing ló máa pa èmi àti ẹ pọ̀ mọ́. Ká má pàdé mọ́.
Sir, I kind of understand you, sir. Mo mọ̀ pé nǹkan tẹ́ ń rò ni pé torí pé bóyá torí pé mi àti ẹ̀ nǹkan tí màá ṣe kìíní. But I'm just a religious person, so I'm telling you that tó bá fi máa di alẹ́ wedding wa, sir, so.
Olúmídé! You don't want to see the other side of me. Now, this minute, get out! Out!
Ẹ̀dá ò mọ ìgbà tá a dáyé, ohun tá ò mọ ìgbà tá a ṣe, kò yẹ kó wá dógùn ìfàsẹ́yìn o, òkùnkùn láyé.
Ọ̀rẹ́ mi, wo, torí ẹ̀ mo ṣe gba ọtí yìí. Wọ́n máa fi ń ṣe fàájì tí inú èèyàn bá ń dùn. Wọ́n dẹ̀ máa fi ń ṣe fàájì náà tí inú èèyàn ò bá dùn, so that inú ẹ̀ máa lè dùn. Tó bá mọtí díẹ̀, all your worries will not be a problem. Ṣé you get? So jẹ́ ká mọtí, ọ̀rẹ́ mi.
Bọ̀bọ̀, bọ̀bọ̀, má ṣọtí yẹn. No, tó bá ṣí ọtí ń sìn, tó fún mi lọ́tí, tó rọ mí lọ́tí yó, tí mo wá kúrò níbi tí mo lọ sílé tí mo sùn, by the time tí bá máa fi jí, will I not go back to my thoughts? Hmm? Because all you're trying to do now is because you don't want me to think.
Yes, I don't want you to think.
So torí ẹ̀ ló ṣe fẹ́ rọ mí lọ́tí yó. But please, well, just look for another thing. Move, explain for me, bye, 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 bye. And I'm expecting you to find a solution to it. Now you are asking me to drink. Ah, but no, please, don't do that.
You can. I'm not happy seeing you like this also. I don't want you to be down. Gbogbo ìrònú yóò dà nǹkan kan fún ẹ. Ṣó yé ẹ? Jẹ́ ká mọtí, tó bá jẹ́ díẹ̀ náà ló lè mú mú.
Henry, gbogbo mindset mi ni pé tí mo ṣe ń bọ̀ wá bá ẹ ń bí, that you're gonna find the solution to the problem. But now you're not asking me to drink. Please, is this the solution to my problem?
Padi.
No, I'm asking you, is this the solution to my problem?
Padi mi, you are not the first person to have a problem. And you don't have a problem. The problem is the way you are seeing your problem. And tí o bá lè dà kò lè rí báyìí. You need to have the mind that gbogbo nǹkan tó ń fèsì kó lè dá náà ni. O ò lè ṣera ẹ léṣe torí bó ṣe ń rí báyìí sí náà. Torí tó bá ṣera ẹ léṣe, ó bá padà dá. How do you want to feel then? So jọ mú ọtí, tó bá jẹ́ díẹ̀ ló lè mú mú. Kó kàn feel relax, tó bá dárò la tún máa mọ nǹkan tá a máa ṣe sí. Ṣé kò bó ṣe wà yìí ló wá wà okay ni? Kó wá okay now.
Henry, mo feel pé tí mo ṣe sọ̀rọ̀ fún ẹ, o máa bá mi rí solution sí ni. But since you don't have a solution to what is on ground, by the time you have a solution to what is on ground, then you can talk to me.
For this night, let's make this a solution. Jẹ́ kó ṣe fàájì díẹ̀. Ṣe fàájì díẹ̀, ò lè máa ronú everyday. Ṣe fàájì díẹ̀, tó bá dọ̀la máa tún gbé, a máa máa rò ó. But for this night, let's enjoy now. Please. O ò lè mọ inú mi ò dùn. Tí inú ò bá dùn, inú mi náà ò lè dùn. Jọ, tó bá jẹ́ díẹ̀ ló lè mú kó mú.
Okele akụ akpa akpa nírọ̀rùn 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 akụ akpa nírọ̀rùn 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 akụ akpa akụ Aku awa, aku awa, aku awa, aku akpa, nírọ̀rùn, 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 nírọ̀rùn. Haga aga ahali, akpa, aku akpa, aki, kulu i akpa, akpa aki, akpa, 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 aki akpa, aki akpa, kulu ẹ òkè, akpa, akpa, akpa. Ah, láyọ̀, láyọ̀, aki akpa, àtìmọ̀, àwa nírọ̀rùn. Akpa, akpa, ha, káwa, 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 agẹ̀, hey, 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 ayọ̀.
Olúmídé, àlá tó rọ́ fún mi yìí túmọ̀ sí wípé kàtá aya ọ̀run rẹ, gbogbo bẹ́ẹ̀ ṣe jọ ń pàdé tẹ múfẹ́ ẹ, ó ti lóyún fún ọ, ó sì ti bímọ tuntun míì fún ọ.
Again?
Èyí tó wá ń fẹ́ ní ìsìn ni pé bí ààyè rẹ ò ṣe ní ṣòfò lọ́jọ́ ìsọmọ lórúkọ.
Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́ à bàbá mi ní ṣòfò.
Túmọ̀ sí wípé ó ń fẹ́ kó o papòdà níbí, kó o darapọ̀ mọ́ Ọlọ́run. Kó o darapọ̀ mọ́.
Ọlọ́run ò ní jẹ́, mo kọ́, mo kọ́, mo kọ́, ẹlẹ́dàá mi kọ́, ọmọ mi ò ní kú. Bàbá, ẹ ṣàánú mi.
Mi ò fẹ́ sá, mi ò bímọ, mi lọ síbi kọ́mọ kankan, mi lọ síbi kọ́mọ, mi lọ síbi kọ́mọ torí mi ò bímọ. Mi lọ síbi kọ́mọ, sá mi lọ síbi kọ́mọ.
Máa ṣe sí.
Mi lọ síbi kọ́mọ, mi lọ síbi kọ́mọ.
Ò ní lọ bí kọ́kọ́.
Ọgbọ́n ìtàn láyé ká wà lọ sọ́run. A ní láti kọ́kọ́ mọ ọjọ́ ìkómọ yẹn ká tó mọ ìta ṣe sí. Fádélé, fi ọjọ́ ìbí rẹ̀ wo ọjọ́ ìbí rẹ̀ tó súnmọ́.
Ìwọ ọmọbìnrin yìí máa gbọ́run ṣe tiẹ̀ o, fọmọ mi sílẹ̀ láyé fún mi o, mi ò sí mẹ́gbà tí mo bímọ mi.
Date of birth yín, sir.
Olúmi.
Ọjọ́ ìbí yín, sir.
My date of birth.
Yeah, date of birth yín, sir.
Mọ́mí, ẹjọ́ kí ni date of birth mi?
Ẹ̀ tọ́jú.
3rd of January.
Sir, 3rd of January.
1 plus 3.
4, sir.
Divided by 2.
2, sir. Turaba, Taraba. Turaba, Taraba. 17th of this month, sir.
17th of this month. Next week, Tuesday. Ó ti súnmọ́.
What does that mean, sir?
Kí ni yẹn, sir?
Ọjọ́ tó máa papòdà.
Mo gbé o.
Má jẹ́ kó rí o láyé mi o. Má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa, Ọlọ́run o. Aláyé ń ṣayé, Ọlọ́run fọ̀run.
Ọ̀yẹ̀kúyẹ̀ kọ́ yẹ̀ngẹ̀lẹ̀, ikú yẹ lórí ọmọ àwo. Ọ̀yẹ̀kúyẹ̀ kó yẹ̀ngẹ̀lẹ̀. Ọ̀yẹ̀kúyẹ̀ kó yẹ̀ngẹ̀lẹ̀. Ọ̀yẹ̀kúyẹ̀ kó yẹ̀ngẹ̀lẹ̀. Ikú yẹ lórí Olúmídé. Ọ̀yẹ̀kúyẹ̀ kó yẹ̀ngẹ̀lẹ̀. Àgbàyẹ̀kúyẹ̀kú orí ìgbà ìgbà wo àgbàyẹ̀kọ̀tọ̀ kalẹ̀ ó dífá fọmọlá wáyé kú ikú kẹlẹ̀ lílọ àrùn kẹlẹ̀ rírè wọn ní kó rúbà ikú láyé ó ṣe tán ni kò pa àrùn sọlọ́jọ́ olódogún ọdún òní o kangiri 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 lòkè wà òkè kangiri òkè òjẹ́ òkè òmu ó pé kẹ́ńbẹ́ láìkú láyé òkè ní ọ̀rẹ́ yẹn ogún lérò ọkọ òkè ní ọ̀rẹ́ yẹn ọ̀tàlẹ́gbẹ̀já àdá ẹrù ẹrù ọ̀gàlè òjò onípẹ̀wé olúfà kó fún sọ Láéláé èrò ọ̀rọ̀ gàlè.
Àṣẹ, àṣẹ o,
Ikú ìpòfo àìsàn ìṣe láéláé pírílólogójì àbá ọ láìkú láyé ẹrù ẹrù ọ̀gàlè òjò onípẹ̀wé olúfẹ̀ kò fún sọ ẹrù ẹrù ọ̀gàlè.
àṣẹ, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Fádàrẹ, ó yá, gbé ìtọ̀gẹ̀dẹ̀ ń kó wé lásọ. Rápẹ̀ rápẹ̀ rápẹ̀. Tó bá ti rápẹ̀ tán, kó wá lọ sí ibi ìsà òkúta gbẹ́kalẹ̀ yẹn. Kó sí bí ẹni sìnkú.
Jàkárò lọ lórí ọmọ mi, lórí èmi náà kí n má rí kú ọmọ. Ṣàánú mi ẹlẹ́dàá mi. Ṣàánú mi.
Olúmídé, gbéra gbéra sọ pé òdìdé.
Pẹ̀lú ọkọ mi.
Olúmídé, bó ṣe wà yìí, o gbọ́dọ̀ ṣéǹjì aṣọ o. O sì gbọ́dọ̀ jáde síta débi tí ò rí ìtẹ̀sán oòrùn títí di ọ̀túnla tọjọ́ bí ó fi ré kọjá. Màá sọ ohun tó máa ṣe fún ẹ, màá sọ ohun tí ìyá rẹ náà máa ṣe fún. Èmi náà mo níṣẹ́ tí màá gbé káwọ́.
Ṣé àdúpẹ́ o, ẹ ṣeun, a máa rí yín báwo, ẹ ṣeun. Ṣé àti lè máa lọ báyìí?
Káre, ẹ lè máa lọ.
Rọra, rọra, rọra sọ̀kalẹ̀. Ẹ ẹ óyá, iléyá pẹ̀lú ọkọ mi. Ẹni bá wò wá tiẹ̀ ló bá wọn. Óyá.
A kú oríire o, kàtá yẹ kó tó. Mo kí ọ kú oríire, ọ sì kú àṣeyẹ. Ẹ̀rí kàtá ti bí kẹ̀tẹ́ sáàyè wa. 2,000 ọdún ní kẹ̀tẹ́ ó lò láàyè wa. Ẹ jẹ́ ká máa jó o, ká yọ̀ ṣẹ̀ṣẹ̀ ni mo fi wí pé.
Àgbẹ̀ àgbò àpá.
Àgbẹ̀ àpò àpò òye.
Àgbẹ̀ àgbò àpá.
Àgbẹ̀ àpò àpò òye.
Kẹ̀tẹ́ tí ìdáyé.
Kẹ̀tẹ́ ti dáyé wá òye.
Ẹgbẹ̀rún méjì.
2,000 fún kẹ̀tẹ́ òye. Àgbẹ̀ àpò àpá. Àgbẹ̀ àpò àpá òye. Kẹ̀tẹ́ tí ìdáyé. Kẹ̀tẹ́ ti dáyé wá òye. Kẹ̀tẹ́ tí ìdáyé. Kẹ̀tẹ́ ti dáyé wá òye. Ayò ayò. Ayò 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 òye. Ayò ayò. Ayò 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 òye.
Ìyá Kẹ̀tẹ́. Kí ó ṣe tí bàbá Kẹ̀tẹ́ ò tí ì débí láti wá bá wa ṣe àjọyọ̀? Torí ó yẹ kó ti kú ní ayé ọ̀hún kí ó lè bá wa darapọ̀ láti ṣe àjọyọ̀.
Kòtó yóò kú láyé wọn lénìí. Ẹ fún wa ní ìṣẹ́jú díẹ̀. Á lọ mú kòtó wá ní wéré.
A sì dé ní wàrà torí ẹ̀rín ni tiwa, ẹkún ni tiwọn.
Ẹ lọ pa kẹ́ẹ̀dé ní pa ní pápápá tí wọ́n ń jẹ pàǹpápá. Ẹ ti dé.
Kò tó ẹ̀dá tó bá ní mo fẹ́ kú tán lénìí. Ọjọ́ ikú ẹ̀ ni ò tí ì dé.
Lọ́jọ́ tí ikú ẹ̀dá bá tó, kò sí ẹ̀dá kan tó lè gba ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ sílẹ̀ pé kó má kú.
Wo Ọjọ́ 16 sí ọjọ́ tí ẹ̀dá yóò kú. Ọjọ́ yẹn ni gbogbo agbára tó wà lára ẹ̀dá yóò bàjẹ́. Kódà kó ní ẹgbẹẹgbẹ̀rún oògùn ìbọn lára, ọjọ́ 16 sí ọjọ́ tí ó kù, gbogbo oògùn náà yóò bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Wò ó, kódà bí wọ́n ṣèṣì yìnbọn fún àtàǹpàkò rẹ̀, ọjọ́ náà yóò kú ni.
Wọ́n wá ń tàn ẹ́ pé kó má kú, wọn náà jókòó rẹpẹtẹ síbẹ̀, òun tàǹbẹ̀là.
Kòtò lónìí ló kù.
Ohun tó bá pọ́n jù ní lọ, ẹ dákun kí la ó ṣe sí i? Kó tó gbà bí ó ti gbọ̀hún yọ, kó tó gbọ̀hún ó ti gbà bí yọ, ẹ dákun kí la ó ṣe sí i? Orí ẹni ló lè kó ní ọ.
Iremide, it is over between you and I.
Over bíi ti báwo? Kí ni mo ṣe? What have I done wrong?
Màá like grammar ògbóyìnbó gan-an mi ò ṣe mọ́. Period.
Okay, I'm not forcing you to love me. Ṣùgbọ́n ó ṣàmà ní nǹkan tá a ṣe fúnra ẹni tá a fi ń bínú ara ẹni. Kí ni mo ṣe? Ṣàlàyé fún mi, màá lè ṣàtúnṣe.
Yéé, sọmọ Dio Fagunwa ni kí n pè é ní àbíwọ̀ gangan ni Dio Fagunwa? Okay, let me break it down. Ṣòrí tí o bá fẹ́ kí n put into that mess you are just mentioned now, I better kó gbé gbogbo ẹrù wẹ̀rí ẹ̀ kó jáde kúrò níbí báyìí. O gbọ́!
Bámidélé jọ̀ọ́ náà.
Sọ fẹ́ kí n change ẹ̀ fún ẹ.
I'm your friend. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ níbi tó lọ? A problem shared is a problem solved.
Bámidélé ò mà Bámidélé mọ́. Ariwo ilé ọ̀tọ̀ òye mi ló ń pa. Délé lòun ti délé ọ̀rẹ́ kémi ọ̀tọ̀ wá fi gbà lọ.
Jọ, kí ni ìtumọ̀ gbogbo sermon yìí? Ṣé bóun ló sọ yìí pé kó wá sọ́dọ̀ òun, kó wá lo gbogbo leave ẹ̀ tó kù, kó wá lò lọ́dọ̀ òun, kẹ́ ẹ lè jọ ní nice time? Kí wá ní gbogbo àròyé tó ń rò fún ẹ?
Ìyẹn gangan ni òye mi, àfi bí ẹni tí nǹkan kó sí nínú.
Ifá ló dorí onígikígi, igi kígi kì bá súnrí forí gbárí, abẹ́rẹ́ ajádìkì lójú àti wúsọ, ẹ̀là ìlẹ̀kẹ̀ yín lọ́rùn àtọkùbọ̀, ìpín kì í dárí sọyọ̀, iná kì í dárí somi.
Jẹ́kẹ́yẹ ẹ̀bẹ̀rù kó máa mí wúle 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 láyà ẹ, nítorí pé kí ni ẹyẹ ẹ̀bẹ̀rù ló tọ́jọ́ lẹ́mí ẹ̀ ń wò súnmọ́ mi.
Mi ò kí ń ṣe ní kọ̀rẹ́ ní gbangba ní mí.
Ó ti ní padà, ó tẹ̀lé jíjà jíjà.
Ó ń ṣe mí pé nǹkan tí ẹ design ọmọ kan kọ́kọ́ tí ẹ feel arrival mi pé ọba ti dé padà.
Mi ọmọ ikú tí ikú ò lè pa, wọn kò pa ìyá mi dànù bẹ́ẹ̀.
Ẹ káre, ẹ káre.
Ṣó fẹ́ gbọ́? Ọ̀gá wa o, wọ́n ti túnṣẹ́ pín, ó dẹ̀ ti yàtọ̀ sí bó ṣe fi sí.
Èmi Rẹ̀mí alága ṣe mọ u tó bẹ̀rẹ̀ union yẹn, torí ó kọjú sókè, ó ti di union nìyẹn o.
Mo fẹ́ yẹ yín. Níjọ́ wo? Láti sìn lọ.
Gọ́rọ̀jọ́gbà wọnú gbó.
Ìjọba yóò gbà lọ́wọ́ rẹ. Takumaraja.
Ṣé o ti ṣetán láti wọnú ayé àwọn àlùjànnú lọ?
Mo ti ṣetán.
Bóyá.
Ọlọ́run ayé, èmi gbà yín gbọ́ pé ẹ̀yin lọ́lọ́run tẹ́ dá gbogbo wa.
Ohun tí mo lè ṣe ló pọ̀, àmọ́ eléyìí tí n ò ní í ṣe, n ò ní í ṣe.
Èmi Àtàndá tẹ́ná wọlé òpìdán, èmi ni.
Àtijọ́ jẹ lérewé, àtijọ́ daṣe léèwé ń dèrè bora, ẹjẹ́ àrèlé o.
Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ káàsán.
Mọ́mì, èmi yìí ó ń ronú ni o.
If you wait for inspiration to write, you are not a writer but a waiter.
Kí leléyìí? Ìyàwó mi rèé, máa gé sóríṣiríṣi. Wọ́n wá pín fún gbogbo yín láàrin ìṣẹ́jú 5, wọ́n gbà padà. Ẹ pariwo máàjì.
Èmi Ọlọ́run ayédè, èmi mo wà núùjì. Tún sọ yín lè mọ́ bàbá. Ìṣì wa òun ní fún yín.
Idán ńláńlá, ẹ̀sẹ̀ kan tí ń gbé màlúù ṣubú, ìyá ńlá tí ń dẹ́rù bá pọ̀.
1, 1, 2, 2, 3.
Afẹ́fẹ́, you are a snitch.
Wọ́n sáré pàmì kúrú ní Indonesia.
Àsè ní pánìkì.
Bẹ́ẹ̀ni.
Ìwọ sì ti kúrò lọ́mọ àṣẹ.
Bẹ́ẹ̀ni.
Tọ̀rọ̀ ọ̀rẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ ni wà pẹ̀lú.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ ni tí ọjà.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí woman tó wà níwájú dry cleaning shop yẹn kò ní pẹ́ kéǹsì.
Abiyamọ lèmi náà má rò kú ọmọ lọ́mọ.
Mo bẹ̀ ọ́! Yẹ ọmọ mi o!
Ọwọ́ ọ̀gá lọ̀kan ìyàwó mi wà. Ẹ ti yí di ni.
Ìyá àgbàlagbà tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó lẹ fún lọ́kàn.
Ọkàn ìyàwó mi ló wá gbé sórí iná.
Ṣé bí wọ́n lọ fi lé lọ?
Ṣé mo wá ní ọjẹ́ ni?
Kí ló ní fi ṣe tí ń bàjẹ́?
Ẹ gbà mí o.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ tó kọjá òye ẹ̀dá, mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run bí irú èyí o. Àìbá wọn délé àárọ̀ la fi mọ̀ pé wàhálà ń ṣẹlẹ̀ lágbẹ̀dẹ. Àìmọ̀mọ̀ ẹni tájá jẹ́ o, tájá fi ń gbómù nílẹ̀, inú síta lọ̀rọ̀ ayé. Nítorí ayé létí o, ayé létí o, àmọ́ ìtò bá wáyé nínú ọ̀rọ̀ náà kún gbọ́. Ẹ fura o, sọmọ yóò torí ó jọ gàtẹ́, ó jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tẹ́lẹ̀, ó wá ń ṣe gàtẹ́gàtẹ́. Ìṣẹ̀mí ayé kan ń bẹ níbì kan, ẹ fura o. Ìṣẹ̀mí ayé kan ń bẹ níbì kan lábẹ́ ọ̀run.